Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi. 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 Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o, bí ènìyàn kan lọ́lọ́run mi rí.
Ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn mi, ẹ ṣé o. Èní ni mò ń ṣe ayẹyẹ ìfijoyè Jọmúlọ́ọ̀bù of Oro Kingdom, ìlú ńlá ni. Ẹ ṣé.
Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi.
Ṣùgbọ́n kí a tó ṣe ohun gbogbo, à kọ́kọ́ lọ sílé ìjọsìn Ọlọ́run láti lọ fi ọpẹ́ fún Ọlọ́run, torí a gbọ́dọ̀ fi ti Ọlọ́run ṣáájú, ká dẹ̀ fi ti Ọlọ́run kẹ́yìn ohun gbogbo tí à ń ṣe. Ẹ ṣé o.
Gbé ìmọ́lẹ̀ rẹ sókè, Ọlọ́run ìmọ́lẹ̀ yóò máa fi òróró rẹ̀ kún àtùpà rẹ.
Ẹni bá
Àṣẹ ti ọmọ, àṣẹ ti ẹ̀mí mímọ́, pẹ̀lú àṣẹ àwọn orílẹ̀-èdè gbogbo, ó di ṣíṣe fún èrè.
Ẹni bá ń láròjinlẹ̀ ló lè mọ̀ pẹ́dá èmi yóò gbé ọ̀gá Olúwa.
Mo dúpẹ́. Orúkọ mi ni Ìyáàfin Comfort Ọmọ́túndé Akíròtóyè. Lónìí mo ti di High Chief Jọmúlọ́ọ̀bù of Oro Kingdom. Thank you all.
Oníbùwọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi.
Ìsìn yìí, bàbá wa pẹ̀lú olówó ìsọ̀lọ́run ó lò láti darí ìsìn yìí, kí Ọlọ́run kó darí ohun gbogbo láti gbogbo ilé Ọlọ́run lọ́wọ́ àdúrà. Yìí káfí wọ́n ní orí ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́.
Fún wa ní oore ọ̀fẹ́, okun àti agbára.
Àwọn tó bẹ̀rẹ̀ kọ̀mpútà ni àwọn akọrin, àwọn tí wọ́n lùlù kí ọlọ́run kó gbàkóso gbogbo.
Àlùfáà, àwọn tó máa sọ̀rọ̀, Olúwa ẹgbẹ́ ni wọ́n sọ̀rọ̀, Olúwa ẹ̀sìn, Olúwa ìdíjọwọ́ rẹ̀, Olúwa ẹ lọ́wọ́ sí i, Olúwa ẹ bá wa ṣe.
Nítorí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà Olúwa lórí fún wa. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí a dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ń tirẹ̀, agbára ń tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé. Àmín.
Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́.
Fi ìbùkún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀.
Ẹni tí ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ń tán gbogbo àrùn rẹ.
Ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣèǹgbà àti ìyọ́nú dé ọ ní adé.
Ẹni tí ń fi ohun dídára tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni ìgbà èwe.
Kí ìjọ kí ó jókòó. Ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn. Olúwa ń bẹ nítòsí. Ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo lọ yóò ṣọ́ ọkàn àti èrò yín nínú Kristi Jésù. Ní àkótán ará, ohunkóhun tí ṣe títọ́, ohunkóhun tí ṣe ọ̀wọ̀, ohunkóhun tí ṣe títọ́, ohunkóhun tí ṣe mímọ́, ohunkóhun tí ṣe fífẹ́, ohunkóhun tí ó ní ìròyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí rò.
Lẹ̀ kí a gbàdúrà. Àdúrà Olúwa. Bàbá wa tí ń bẹ lọ́run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tí ó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Àmín. Olúwa, gba àwọn ìránṣẹ́ rẹ wọ̀nyí là. Rán ìrànlọ́wọ́ rẹ sí wọn láti ibi mímọ́ rẹ wá. Kí o jẹ́ odi agbára fún wọn. Olúwa, gbọ́ àdúrà wa. Ọlọ́run ẹlẹ́dàá àti olùpamọ́ gbogbo ènìyàn, àwa yin orúkọ rẹ lógo fún ìpamọ́ àti ààbò rẹ lórí àwọn ọmọ rẹ wọ̀nyí, Olóyè Dr. Paul A. Adúrótoyè àti Olóyè Gíga Comfort O. Adúrótoyè, láti ọjọ́ ìbí wọn di òní yìí. A dúpẹ́ fún ọlá àti oyè yìí tí ó wù ọ́ láti fi dá wọn lọ́lá lákòókò yìí. Pẹ̀lú ìrẹ̀lẹ̀ àti bíba búrúburú ni a júbà tí a sì jẹ́wọ́ pé kì í ṣe nípa agbára bí kò nípa ojúrere àti àánú rẹ ní ìgbéga yìí fi tẹ̀ wọ́n lọ́wọ́. Jọ̀wọ́ Olúwa, má jẹ́ kí ire ọjọ́ òní yìí kí ó dá wa lẹ́bi. Ṣùgbọ́n jẹ́ kí ó jẹ́ ìbẹ̀rẹ̀ àlàáfíà àti adùn tí yóò pẹ́ títí. Kí ojú rẹ àtẹ̀yìnwá kí ó máa sìn wọ́n lọ. Nítorí Jésù Kristi Olúwa wa.
Mo gbàdúrà Ọlọ́run yóò bá yín pàdé. Mo ní Ọlọ́run yóò bá yín pàdé. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún àwọn méjèèjì yìí tí wọ́n wá sí ìlú wa níhìn-ín láti wá joyè. Wọ́n wá láti ṣe wá lóore bákan náà nítorí pé wọ́n rántí orísun wọn. Mo sì mọ̀ pé omi kómi tí ò bá ti gbàgbé orísun rẹ̀, ó máa ń tẹ̀síwájú. Eléyìí tí ò gbàgbé orísun ẹ̀, ó máa ń pọ̀ sí ni. Àwọn náà, mo gbàdúrà ẹ ó máa pọ̀ sí i. Mo ní lórúkọ Jésù, ẹ ó máa pọ̀ sí i. Mo gbàdúrà àìsàn búburú ò ní ṣe yín o. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní gbogbo nǹkan kan wọ̀nyí lọ́fẹ̀ẹ́. Ṣé kò yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni? Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká ṣọpẹ́. Àrá sán bí atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Romans chapter 1, verse 21 and 22. Ẹ jẹ́ á tẹríba ká gbàdúrà. Ọlọ́run wa, bá wa sọ ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó ní ìtumọ̀ nínú ayé wa. Bí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, jẹ́ kó ṣe iṣẹ́ ìgbàlà nínú wa. Bàbá, má ṣe jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó lọ lásán. Ní orúkọ Jésù Kristi náà, Olúwa wa. Ìwé Róòmù orí 1 yìí ni mo fẹ́ so pọ̀ pẹ̀lú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ nípa bí ó ṣe yẹ ká lo ìgbé ayé wa. Ohun kan kìíní tó yẹ ká rántí òun ni láti fi ògo fún Ọlọ́run. Kí ni ènìyàn jẹ́? Ẹ gbọ́, kí ni ènìyàn jẹ́? Agbára wo lènìyàn ní? Ẹ jọ̀ọ́.
Àwọn alágbára ayé yìí, àwọn dà? Wọ́n á nawọ́ sókè, àbí? Torí àwọn kan wà ní ìlú Òro tẹ́lẹ̀ rí, tó bá ti bó jẹ́ pé kán mú òjò ní, wọ́n á mú òjò dé pẹ̀lú ọ̀rọ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe ayẹyẹ, àwọn lálọ́ jókòó síbẹ̀, wọ́n á fàjò, òjò á rọ̀ sí àdúgbò yẹn nìkan, kò ní sọ̀rọ̀ síbi mìíràn. Wọ́n á sì bà irú nǹkan dáadáa jẹ́. Àwọn náà dà lónìí? Níbo ni ilé wọn wà? Ilé kàbùkàbù, ilé jákàjàká. Wọn ò ní lárí. Irú àwọn tó ń ṣe bẹ́ẹ̀, wọn ò ṣe kí ni? Ṣùgbọ́n Ọlọ́run dá gbogbo wa láti àtètèkọ́ṣe ní àwòrán ara rẹ̀. Ọlọ́run fẹ́ kí a fi ògo òun tìkára òun hàn nínú gbogbo ohun tí a ń ṣe. Ọlọ́run fẹ́ ká mọ̀ pé òun kan ló lo ayé wa, ló lò wá láti ṣe ohun tí a ń ṣe, láti jẹ́ ohun tí a jẹ́. Nítorí ìdí èyí, Ọlọ́run ẹni tí ó mọ̀ wá, ó fẹ́ kí a fi gbogbo ògo fún òun. Gbogbo ògo kó jẹ́ ti Ọlọ́run. Gbogbo ògo kó jẹ́ ti Ọlọ́run. Ohun gbogbo tá a bá wá ń ṣe, ká wá máa ṣe pẹ̀lú ìdúpẹ́. Kẹ́ni tí ò bá mọ bá ṣe fi ògo fún Ọlọ́run, ohunkóhun kó jẹ́, irú ènìyàn bẹ́ẹ̀, ó ti di ẹni tí iyè rẹ̀ ti rà. Ẹni tí iyè rẹ̀ tó ra, kí ni ò ní ṣe? Kò ní mọ nǹkan tó dáa láti ṣe. Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ pé ó mọ Ọlọ́run, tí ó ní ọkàn tó yè kooro láti lè yin Ọlọ́run nínú gbogbo ìgbé ayé rẹ̀, ló fi máa máa yin Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo dúpẹ́ fún ìgbé ayé àwọn tọkọtaya tí a ń fún lóyè lónìí. Ẹni tó bá ti dá lọ máa ń fún lóyè. Ẹni tí ìwà ẹ̀ dá, ẹni tó ṣe rere la ń fún lóyè, àbí? Ẹ tilẹ̀ dá mi lóhùn. Tó bá jẹ́ ẹni tó pa ọmọ wa jẹ, ṣé ẹ fún lóyè? Tó bá jẹ́ ẹni tó jẹ́ pé nǹkan tá a fẹ́ ṣe gbogbo òun ló máa bàjẹ́, ṣé ẹ fún lóyè? Ṣùgbọ́n irú àwọn tí mo rí yìí, wọ́n gbìyànjú, wọ́n kàwé, wọ́n tiraka. Tẹ́rí ìgbà tó ń lọ sí school, mọ́tò mélòó ló wà nílùú Òró? Ẹ tilẹ̀ dá mi lóhùn, àǹtí. Nínú ìgbà tẹ́ lọ sÓkìtìpupa, èló ni mọ́tò tó ń ná ibí yìí sÓkìtìpupa? Ẹ́? Gbogbo àwọn ìlú yìí ni mo ti mọ̀. Mo ti fẹsẹ̀ rìn àwọn ọ̀nà fún ọjọ́ 3. Kì í ṣe kékeré. Ìgbà tí mo ń lọ modern school, máìlì 9 mo máa ń rìn kí n tó débi tí sùkúù wà. Tó ti bá sọ fún yín pé a ti ní àwọn ìrírí yìí, kì í ṣe díẹ̀. Ṣùgbọ́n lónìí, even nígbà yẹn, ṣé ẹ lè ronú pé ẹ máa débi tẹ́ dé lónìí? Àbí? Bóyá ìgbà tẹ́ kúrò ní Methodist High School, ẹ lọ sí Monica, ẹ lọ gbogbo ẹ̀, ẹ ti máa máa rò báwo mo ti máa ṣe, níbo ni màá gbé gbà. Ẹ́? Ìgbà yẹn gan ẹ tí ì rí boy tó handsome yìí, ẹ tí ì rí vision ẹ̀, àbí àǹtí? Ẹ̀hẹ́n. Ẹ sì ń rò ó. In fact, ẹ máa máa rìn wọ́kọ̀ wọ̀kọ̀ ńgbà yẹn ni, ẹ tí ì mọ bí tẹ́ ń lọ. Ṣùgbọ́n Ọlọ́run sì ṣe é. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe pàdé o. Ṣùgbọ́n ojú bàbá yìí ó sharp dáadáa tó jẹ́ pé eléyìí tó bá ti lẹ́wà jù nílùú lá máa máa wá kiri. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí pé Ọlọ́run ràn yín lọ́wọ́ láti gbé àwọn ìgbésẹ̀ tẹ́ gbé láti ṣiṣẹ́ tó yẹ kẹ́ ṣe. Irú adùn ẹ̀ lẹ́ jẹ lónìí o. Mo gbàdúrà, ìbànújẹ́ ò ní jẹ́ ìpín yín. Àwọn nǹkan tọ́lọ́run sì ti pèsè fún yín, ayé ò ní bà á jẹ́. Ìdí tá a fi wá gbàdúrà nìyẹn.
Kán tó lọ síbi oyè, mo mọ̀ pé a bá débi oyè, kì í ṣe gbogbo àwọn tó wà níbi oyè ní onígbàgbọ́. Ara àwọn tí eyín ẹ̀ ti kán tó wà ńbẹ̀. A rí àwọn kan tó jẹ́ pé wọn ò lè ṣaláì fẹnu gbóbì jẹ́ lórí ilẹ̀, wọ́n á wà ńbẹ̀. Gbogbo wọn náà la máa ṣe awúre awúre, àbí? Ṣùgbọ́n agbára òkùnkùn ò ní bò yín mọ́lẹ̀. Nígbà tá a bá lọ sínú àdúrà, tá a lọ sínú ibú àdúrà, a máa fún yín ní àbẹ́là, à á tan ìmọ́lẹ̀ fún yín pé ìmọ́lẹ̀ yìí ó tọ̀ sínú òkùnkùn. Àṣẹ la rán jáde. À á fún yín ní Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó ṣẹ́gun ikú, ọ̀rọ̀ tá a fi dá ayé. Mo like ìwé Jòhánù orí 1 dáadáa. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nígbà tó dé ẹsẹ̀ 5, ó ní òun ni ìmọ́lẹ̀, ó ní ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ láàárín òkùnkùn, òkùnkùn kò sì borí rẹ̀. Òkùnkùn ò ní borí yín. Mo ní lórúkọ Jésù, òkùnkùn ò ní borí yín. Irú àpéjọpọ̀ yìí, mo ti ní ká wá ká kàn yin Ọlọ́run ni. Ṣùgbọ́n a ní láti mọ̀ pé ẹni tó bá wá sáyé tí ò mọ bá ṣe é fi ayé rẹ̀ yin Ọlọ́run, ó wá lásán ni. Ẹni tó bá wá sáyé tí ò rántí ẹnì kejì, tí ò rán, ẹ gbọ́ sà, sùkúù tẹ́ dálẹ̀ yẹn, ṣé àwọn ọmọ yín nìkan ló lọ bẹ̀? Ẹ́? Ah. You spend your time, your talent, and your wealth to build a school, even at the heart of Lagos, just for people to benefit from your wealth of experience, from the education you have acquired here and abroad. You are investing in the life of many people. You are doing this to really impart on people so that they will know, they will understand, they will be enlightened. The Lord God will reward you. Padà nípasẹ̀ Jésù tó ló ti parí ètùtù lórí igi àgbélébùú, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run, wá pinnu, sọ fún Ọlọ́run pé Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi láti òní lọ, mo di tìrẹ, kà mí yẹ fún ìjọba rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, gba ọpẹ́ wa. Fún àwọn tó ti pinnu láti jọ̀wọ́ ayé wọn fún ọ, Olúwa, gba ẹ̀yìn wa. Ẹ̀kọ́ tá a kọ́ lónìí má jẹ́ ó lọ lásán o. Bàbá, jẹ́ kí agbára ẹ̀mí mímọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí í darí ẹnìkọ̀ọ̀kan wa. Agbára láti ṣe rere, Olúwa, ẹ fi fún wa. Ní orúkọ Jésù Kristi náà, Olúwa wa. Ẹ ṣé púpọ̀.
Èmi yóò gbé ojú mi sí orí òkè wọ̀nnì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ha ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé.
Gbogbo wa, ẹsẹ̀ ìkẹta.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀. Ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé.
Bẹ́ẹ̀ ni kì í sùn. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ. Olúwa ni òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Oòrùn kì yóò pa ọ́ nígbà ọ̀sán, àti òṣùpá nígbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ ká kúnlẹ̀ pẹ̀lú wọn nínú àdúrà.
Ọlọ́run nìkan ni ọkàn mi dúró jẹ́ dè.
ni ọkàn mi dúró jẹ́ Láti ọ̀dọ̀ rẹ̀ wá ní ìgbàlà mi.
Láti ọ̀dọ̀ rẹ̀ wá Ní ìgbàlà mi.
Òun nìkan lé àpáta mi
Òun nìkan ni àpáta mi Àti ìgbàlà mi.
àti ìgbàlà mi. Òun ni ilé ìṣọ́ mi.
Òun ni ilé ìṣọ́ mi.
Èmi kì yóò ṣípò padà
Èmi kì yóò ṣípò padà jọjọ.
Ọkàn mi, ìwọ ṣáà dúró jẹ́ de Ọlọ́run.
Ọkàn mi, Ìwọ ṣáà dúró jẹ́ de Ọlọ́run.
Nítorí láti ọ̀dọ̀ rẹ̀ wá
Nítorí láti ọ̀dọ̀ rẹ̀ wá Ní ìrètí mi.
ní ìrètí mi. Ìrànlọ́wọ́ wa ń bẹ lórúkọ Olúwa.
Ẹni tí ó dá ọ̀run òun ayé.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, ìwọ tí o kọ́ wa nínú ọ̀rọ̀ mímọ́ rẹ pé ìgbélékè kò ti ibòmíràn wá bí kò ṣe láti ọ̀dọ̀ rẹ. Ìwọ nìkan li ó ń gbé ní ga tí o sì ń rẹni sílẹ̀. À ń tọrọ ìbùkún àti oore ọ̀fẹ́ rẹ lónìí sórí àwọn ìránṣẹ́ rẹ wọ̀nyí. Olóyè Dr. Paul Àkànní Akéròtóyè tí a pè sí iyè ipò Lóbòṣẹ́rẹ́ ní ìlú Òró àti ìyáàfin olóyè gíga Comfort Ọmọ́túndé Akéròdé, kí wọ́n máa tọ́jú ọlá àti ògo rẹ ju ohun gbogbo lọ. Ṣe ilé wọn ní àpẹẹrẹ rere láàárín ìlú, kí o sì ṣe wọ́n ṣe àwọn náà pàápàá ní àwòkọ́ṣe rere fún gbogbo ènìyàn. Fún wọn ní ìgbàgbọ́ òdodo, ṣe wọ́n ní olùfọkànsìn tòótọ́, fún wọn ní sùúrù àti ìpamọ́ra tí wọn kò lè ṣe aláìní. Sì fi ìwà àgbà fún wọn ju gbogbo rẹ̀ lọ. Má ṣàì fún wọn ní ẹ̀mí mímọ́ rẹ. Tóyè tí a pè sí ipò oyè Lóbòṣẹ́rẹ́ àti màmá wa ìyáàfin olóyè gíga Comfort Ọmọ́túndé Akínrótóyè tí a pè sí ipò oyè Jọmúlọ́gùn. Àwa bẹ̀ ọ́ pé bí o ti pa wíwá wọn mọ́ dé ìhín, bẹ́ẹ̀ ni kí o pa ìpadà sílé wọn mọ́ pẹ̀lú. Yọ wọ́n kúrò nínú gbogbo ewu tí máa dààmú àwọn arìnrìn àjò, kí o sì mú wọn dé èbúté ìfẹ́ wọn láyọ̀ àti àlàáfíà. Má ṣe jẹ́ kí wọ́n rin ìrìn àjò sínú ìparun. Àdélébáre ni kí o ṣe ìrìn àjò wọn. Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, nítorí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Mo fi ìwé mímọ́ yìí lé ọ lọ́wọ́ lé orúkọ ìjọ Ọlọ́run níhìn yìí. Nínú rẹ̀ lè atọ́ka ọ̀nà ìgbàlà fún gbogbo ẹ̀dá. Nínú rẹ̀ lè ọgbọ́n wà. Èyí lè òfin ọba ọ̀run. Wọ̀nyí ni àfọ̀ṣẹ Ọlọ́run ọ̀run. Àwọn ni àṣírí Olódùmarè ikọ̀ ọba ọ̀run. Idà tí ó pa oró ikú, àwòrán Olódùmarè. Máa kà á, máa ṣàmì sí i, máa kọ́ ọ, kí o sì máa ṣàrò nínú rẹ̀. Tó bẹ́ẹ̀ nípa rẹ̀, ìwọ yóò fa ìrètí ìyè àìnípẹ̀kun mọ́ra tí ó ní ìbùkún, tí yóò sì jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà rẹ dé òpin ẹ̀mí rẹ. Mo fi ìwé mímọ́ yìí lé ọ lọ́wọ́ lé orúkọ ìjọ Ọlọ́run níhìn yìí. Nínú rẹ̀ li atọ́ka ọ̀nà ìgbàlà fún gbogbo ẹ̀dá. Nínú rẹ̀ li ọgbọ́n wà. Èyí ni òfin ọba ọ̀run. Wọ̀nyí ni àfọ̀ṣẹ Ọlọ́run ọ̀run. Àwọn ni àṣírí Olódùmarè ikọ̀ ọba ọ̀run. Idà tí ó pe oró ikú, àwòrán Olódùmarè. Máa kà á, Máa ṣàmì sí i, máa kọ́ ọ, kí o sì máa ṣàṣàrò nínú rẹ̀. Tó bẹ́ẹ̀, nípa rẹ̀, ìwọ ó fa ìrètí ìyè àìnípẹ̀kun mọ́ra tí ó ní ìbùkún, tí yóò sì jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà rẹ dé òpin ẹ̀mí rẹ. Jésù Kristi wípé, "Èmi ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè tí kò lè farasin. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ níwájú ènìyàn, kí wọ́n lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kí ó sì máa yin Baba yín tí ń bẹ ní ọ̀run lógo." Ìwọ ìránṣẹ́ Jésù Kristi Olúwa, gba àbẹ́là yìí tí a tàn láti ibi mímọ́ pẹpẹ Ọlọ́run Ọ̀gá ògo wá. Gbé ìtànṣán ìmọ́lẹ̀ náà lọ sínú ipò oyè rẹ àti sínú ayé ìlú wa. Tó bẹ́ẹ̀, nípa ìmọ́lẹ̀ yìí, ibikíbi tí òkùnkùn bá kù sí nínú ìṣe àti ìlànà ilẹ̀ wa yóò kún fún ìmọ́lẹ̀ tòótọ́. Gbé ìmọ́lẹ̀ rẹ sókè, má ṣe jẹ́ kí ó kú. Ọlọ́run ìmọ́lẹ̀ yóò máa fi òróró kún òtùpà rẹ, yóò sì ṣe àtìlẹ́yìn fún ọ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ. Àti a fi ìmọ́lẹ̀ yìí lé ọ lọ́wọ́ lákọ̀tun lónìí yìí, lé orúkọ Baba, àti ní ti Ọmọ, àti ní ti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi wí pé, "Èmi ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sí orí òkè tí kò lè farasin. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ níwájú gbogbo ènìyàn, kí wọn kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kí ó lè máa yin Baba yín tí ń bẹ ní ọ̀run lógo." Ìwọ ìránṣẹ́ Jésù Kristi Olúwa, gba àbẹ́là yìí tí a tàn láti ibi mímọ́ pẹpẹ Ọlọ́run Ọ̀gá ògo wá. Gbé ìtànṣán ìmọ́lẹ̀ náà lọ sínú ipò oyè rẹ àti sínú ayé ìlú wa. Tó bẹ́ẹ̀, nípa ìmọ́lẹ̀ yìí, ibikíbi tí òkùnkùn bá kù sí nínú iṣẹ́ àti ìlànà ilẹ̀ wa yóò kún fún ìmọ́lẹ̀ tòótọ́. Gbé ìmọ́lẹ̀ rẹ sókè, má ṣe jẹ́ kí ó kú. Ọlọ́run ìmọ́lẹ̀ yóò máa fi òróró rẹ̀ kún àtùpà rẹ, yóò sì ṣe alátìlẹ́yìn fún ọ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ. A fi ìmọ́lẹ̀ yìí lé ọ lọ́wọ́ lákọ̀tun lónìí yìí, ní orúkọ Baba, àti ní ti Ọmọ, àti ní ti Ẹ̀mí Mímọ́. A ti súre fún yín níwájú Ọlọ́run àti níwájú gbogbo ènìyàn. Agbára láti tẹ̀síwájú, Olúwa yóò fi lé yín lọ́wọ́. Ìmọ́lẹ̀ ayé yín ò ní kú o. Kí ojú Ọlọ́run máa tọ́ yín, kí ó sì máa ṣamọ̀nà yín. Kí apá Ọlọ́run máa gbé yín ró, kí ó sì ṣíji bò yín. Kí ọgbọ́n Ọlọ́run rọgbà yí yín ká, kí ó sì máa dàbò bò yín. Kí ẹ̀mí Ọlọ́run máa darí yín ní gbogbo ṣíṣe yín láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Are saying thank you, Jesus. Oh, thank you, my Lord. We are saying thank you. Praise the Lord. Lẹ́ẹ̀kan sí ní orúkọ bàbá wa àti Ọlọ́run, the Venerable Dr. S.O. Olówósùsì, ó la kí ẹnì kọ̀ọ̀kan wa káàbọ̀ sínú ìsìn pàtàkì yìí. Bàbá ti kí wa, nígbà tó tó àkókò wọn á tún kí wa. Ṣùgbọ́n ní àkókò yìí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọjọ́ òní ọjọ́ ìdúpẹ́ gidigidi ní ọ̀dọ̀ Ọlọ́run wa. A ò dẹ̀ ní gbà wá lákòókò rárá. Ìdúpẹ́ wa a ó fẹ́ pín sí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, àwọn ọlọ́jọ́ òní, àwọn bàbá wa àti màmá wa olóyè àti ẹbí wọn, àwọn ni yóò kọ́kọ́ wá.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, gbé ọ̀gá sọ wípé ẹ ṣé torí pé ẹ̀yin ni Ọlọ́run. A yìn ọ́ lógo fún ìgbé ayé bàbá àti màmá ilé ìtẹ̀yìn Ọlọ́run ti pè sí ipò oyè nínú ìlú yìí lákòókò yìí. A sọ wípé ẹ ṣé nítorí pé agbára àti àánú rẹ yóò máa tẹ̀lé wọn lẹ́yìn ní ìgbà gbogbo. A yìn ọ́ lógo Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa. A gbàdúrà fún yín bí ẹ ti lọ ní ipò oyè yìí, ojú rere Ọlọ́run àti àánú rẹ̀ kó máa bá yín lọ. Ọwọ́ Ọlọ́run kó ṣe àtìlẹ́yìn fún yín. Mo gbàdúrà lórúkọ Jésù, lẹ́yìn oyè yìí, ìnira kò ní bá yín. Ìbànújẹ́ kò ní wọnú ayé yín. Inú ìlú yìí lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní wọ ọbẹ̀. Orere tí ẹ ti ń retí lẹ́yìn oyè yìí lórúkọ Jésù, Ọlọ́run kó túbọ̀ yọ̀ǹda rẹ̀ fún yín. Ògo fún orúkọ mímọ́ yín Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ̀mí gígùn àti àlàáfíà lórúkọ Jésù, Ọlọ́run kó fi tẹ́ ẹ̀yin lọ́rùn. Torí Jésù Kristi Olúwa wa.
Ọba lẹ́rọ máa jẹ́.
Ayọ̀ àkókò yìí, a dúpẹ́ lórí ayé àwọn bàbá wa, gbogbo àwọn kábíyèsí wa, àwọn olóyè. A dúpẹ́ ipò àṣẹ àti ipò àkóso tó fi wọ́n sí. A dúpẹ́ pé o ò jẹ́ kí orí ìtẹ́ ó gbóná mọ́ wọn. Ìdààmú wàhálà ò jẹ́ kó wọnú ìlú nítorí tiwọn. A gbé ọ̀gá Ọlọ́run aṣọ pé ẹsẹ̀ fún gbogbo tẹ́ ẹ ṣe nípa tiwọn tó sì ń dára. Olúwa gba ọpẹ́ wa. A gbàdúrà fún yín gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi yín sí ipò àṣẹ yìí lórúkọ Jésù, àánú Ọlọ́run kó máa bá yín gbé o. Àṣẹ tí Ọlọ́run ti fi sí yín lẹ́nu lórúkọ Jésù kò ní di ìdàkudà. Ipò gíga tí Ọlọ́run ti fi yín sí, ẹ ò ní dẹni ilẹ̀ o. A ti pè yín gẹ́gẹ́ bí orí lórúkọ Jésù, ẹ ò ní dèrò ẹ̀yìn. Gbogbo àwọn tí ẹ sì ń ṣàkóso lé lórí lórúkọ Jésù ò ní kábàámọ̀ lórí. Ẹ̀yin náà tí ẹ wà nípò, ẹ ò ní kábàámọ̀ lórúkọ Jésù. Ògo ni fún orúkọ Olúwa. A dúpẹ́ Ọlọ́run kò ní pẹ́ ti gbọ́ o. Òkú fún ìwà láàyè Ọlọ́run tó máa tẹ̀síwájú pẹ̀lú nínú gbogbo lórúkọ Jésù kò máa rí bẹ́ẹ̀. Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. There is something
Ẹ̀yin ni ẹ ń ṣe àkóso gbogbo ìdílé ayé. Àwọn ìdílé yìí la mú wá síwájú rẹ. Wọ́n wá di òpó pẹpẹ mú fún ìgbàlà. Ẹnikẹ́ni tí ó bá ti di òpó pẹpẹ mú, ó di má fọwọ́ kàn án. Mo gbàdúrà fún iye ẹ̀yin ọmọ ọmọ, ẹ̀yin ọmọ tí ẹ wá láti wá ṣe ẹ̀yẹ oyè yìí, ọwọ́ ibi ò ní kàn yín. Ojú búburú ò ní wò yín. Ọfà búburú kò ní kàn yín lára. Mo rí yín bọnú ibú ẹ̀jẹ̀ Jésù. You are covered with the blood of Jesus. No evil shall befall you. In your going out and your coming in, the Lord shall protect you. No weapon fashioned against you, no weapon, I repeat, no weapon fashioned against you shall prosper. You shall live long. You shall not regret living. The Holy Spirit shall direct you.
God of heaven shall bless you. Mo gbàdúrà fún yín o, èso lẹ jẹ́ nínú ìdílé yìí, ẹ̀ ní rẹ̀ dànù. Ayé ò ní fi yín pa àwọn òbí yín lẹ́kún. Ní gbogbo ọ̀nà ẹ ó máa tayọ, ẹ ó ṣàṣeyọrí, ẹ ó tẹ̀síwájú. Lẹ́yìn oyè yìí, ibi gíga láyé yín o, ẹ ó ṣe rere nílẹ̀ alààyè, yóò sì dára fún yín. Nígbàkúgbà tẹ́ bá rántí irú àkókò yìí, lórúkọ Jésù, ayọ̀ Ọlọ́run yóò máa pọ̀ nínú yín. Kí Olúwa kí ó ṣíjú wò yín láti ibi pẹpẹ rẹ̀ wá, kí ó ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí i lára, kí ó fún yín ní ìtùnú ti ẹ̀mí mímọ́ rẹ̀, kí ó sì dúró tì yín títí dé òpin, ní orúkọ Jésù Kristi náà, Olúwa wa.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a gbé ọ ga, a yìn ọ́ lógo. Pàápàá fún ọjọ́ òní, bàbá gba ọpẹ́ wa o. Bàbá gba ìyìn wa o. Gbogbo àwọn tó ti lọ́wọ́ nínú ọrẹ àti ìdúpẹ́ wọ̀nyí, Olúwa kó máa bùkún yín o. Ìbùkún náà kó wà lórí yín o. Kó wà lórí ẹbí yín o. Kó wà lórí iṣẹ́ yín o. Ọjọ́ òní, lórúkọ Jésù, ẹ̀ ní rántí ìbànújẹ́ o.
Lágbára Ọlọ́run, ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yín, àwọn ọmọ yín náà yóò di ẹni gíga. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi, pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, èyí tí ó tẹ̀lé mi wá sí bíbá yìí. Wọ́n fún mi lóyè, wọ́n tún fún òun náà lóyè, ó tẹ̀lé mi wá. Gbogbo àwọn ìyáálé mi pátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn ọmọ mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Àtàwọn pásítọ̀, in fact, gbogbo àwọn àlejò tí mi ò tiẹ̀ mọ̀ láti òkè òkun àti láti bíbá, mo dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Mo dẹ̀ tún wá fi àsìkò yìí, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìlú yìí, torí ìgbà tí mo fi débí lánàá, títí mi ò sùn, ilé mi kún ni, gbogbo àwọn youth wà ńbẹ̀ ni, tínú wọn ṣáà ń dùn. Bígbà tí pé mo ti gbé mílíọ̀nù fún wọn, tí mi ò wọ́n ti rí mi rí mi tí ṣe kankan. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, inú mi dùn torí pé ẹ tẹ́wọ́ gbà mí. Ọlọ́run náà yóò fi àyè gbà yín. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi gbogbo pátá, torí lánàá ilé tí mo kọ́ síbẹ̀ yẹn kò gbà wá. Mo ní, ẹ̀yin bàbá mi, mi ò lè máa wò yín báyìí. Ẹ jẹ́ kí dírẹ́fà wá gbé yín lọlé. Wọ́n ní rárá o, a máa dúró tì ẹ́ ni. Mo dúpẹ́, ojú ò ní tì yín o. Mo dúpẹ́ o, mo mọ̀ọ́re o, inú mi dùn o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọ Ọlọ́run nítorí pé gbogbo sáfíìsì tá a ṣe lónìí, Ó dùn mọ́ mi gan-an, ó wá yà mí lẹ́nu torí ibi tí mo wà yìí ní 1970, ibẹ̀ ni mo ti ṣe primary school tá a ti ń sá káàkiri. Nígbà tí mo fẹ́ ṣe ti oyè, àwọn ní church yẹn kí wá kùn kí wá ṣe gbogbo àgbà tí mo ní ká send picture sí mi tí mo rí, mo ní bá ṣe máa ṣe nìyẹn. Mo ní tá a bá ti ṣe, a máa fi mí lọ́lẹ̀ ni, a gbọ́dọ̀ ní cathedral ní ìlú Òró. Ẹlòmíì á sọ fún mi pé nígbà tí wọ́n ti fi mí joyè pé mi ò ṣe lọ ṣe reception ní ìlú Oǹdó, mo lè ṣe é. Mo ní rárá, mo fẹ́ kí ẹsẹ̀ dáadáa kan wọ ìlú mi, ká mọ̀ pé ìlú kan ti wà tí ó ń jẹ́ Òró. Ìgbà tó bá ti ń ṣe tẹni, a gbọ́dọ̀ jẹ́ kó tì wá lójú rárá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ìyá mi gbogbo tó ń gbárùkù tì mí. At least ẹlòmíì fi more than 1 million ra ticket láti wá dúró tì mí. Ojú òní tì mí o. Mo dúpẹ́ gidi lóríṣiríṣi ẹ̀bùn. Ah, mi ìmọ̀ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé. Torí èmi kékeré àná tó jẹ́ káwọn olùkọ́ máa máa lé káàkiri, màá kó aṣọ mi sínú báàgì. Tá a bá ti ní break, màá lọ change, màá máa ṣe oríṣiríṣi. Ṣé mi náà ni mo pàpà tún wá sígbà tá a sọ pé wọ́n fi mí jẹ oyè? Ọlọ́run ọ̀run, mo dúpẹ́ o. So àwọn youth ni mo fẹ́ bá sọ̀rọ̀ ṣókí kí má dá wa lágara. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá ti kàwé, tó bá jẹ́ kó jáde yunifásitì àbí ẹni tí, ẹ jẹ́ ká tún wáṣẹ́ ọwọ́ kọ́ o. Ẹ jẹ́ ká ní orúkọ rere. Ẹ má jẹ́ ká ṣe ohun tó máa ba orúkọ wa jẹ́ àti orúkọ ẹbí wa jẹ́. Torí tó bá jẹ́ pé àwọn bàbá mi àti ìyá mi, ìyá ńlá mi, tó ti ba orúkọ wọn jẹ́ ní ìlú yìí, èmi ò dún oyè wọ́n fi wá mi ni. Wọn à ní lè tọ́ka sí ìdílé wa pé máa bọ̀ wá jẹ oyè yìí. So ẹ̀yin ọmọ wẹ́rẹ́ wa, ẹ wò, kò sí nǹkan tá ẹ lè dá o, kò sí ní dáradára, kò sí nǹkan tá ẹ lè ṣe o. Ẹ múra, ẹ kàwé, ẹ kàwé yín, ẹ kọjú sí ìwé yín. Kò sí kankan ta pé à ń raru 500,000, à ń ṣe gbogbo ẹ̀, àbí ó dìgbà tá a bá lọ sí ìlú onílùú. Èmi tí mo decide àti wá dá industry síbí, mo mọ iye property tí mo ti ní sí ìlú Èkó. Wọ́n ti fọyè lọ̀ mí ní ìlú Èkó nígbà ìmọ̀ye ìgbà. Mo ní mi ò jẹ torí mi kì í ṣe ọmọ mi, àlejò mi lójú ni kò fi rí iná. Mo ní bàtà dẹ̀ fún mi ní tibí, mo dẹ̀ gbá, torí mo rí pé nínú ìwé mímọ́, Daniel òun ló wà láàárín àwọn aláìgbàgbọ́ mẹ́rin, ó dẹ̀ jẹ́ oyè, Ọlọ́run dẹ̀ lò ó. Mi ò ní agbára, ọmọ kékeré kan ní mí. Ọlọ́run lo Esther láti liberate àwọn ènìyàn. Inú ìwé mímọ́ yìí náà ló wà. Ó dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, ní ìwọ̀nba tí Ọlọ́run bá fún mi ní agbára, màá ṣe ìwọ̀nba tí mo lè ṣe fún àwọn ọmọ ìlú yìí. Ìmọ́lẹ̀ tó dẹ̀ gbélé mi lọ́wọ́, ìmọ́lẹ̀ tí àwọn bàbá wa dẹ̀ gbélé mi lọ́wọ́ ń sìn, ó máa tan òkùnkùn, ó máa tan ìmọ́lẹ̀ sí òkùnkùn ayé wa ní. Ọlọ́run á dẹ̀ ràn mí lọ́wọ́ pẹ̀lú àtìlẹyìn àwọn èèyàn mi àti ọkọ mi, nítorí 100,000 màá fi lélẹ̀ ká kọ́kọ́ lọ wá ilẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ bàbá wa Lisa kan fún wa ní ilẹ̀ tí ó tóbi kí a lè ṣe cathedral. Pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo ìlú yìí, mo mọ̀ pé a ṣe é ṣe o. Ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọlọ́wọ́ ọ̀tún mi, ọwọ́ ọ̀tún mi náà ló dúró sí. Ó lóun fi 100,000, ó lóun fi support. Ẹ ṣé o. Ọkọ mi náà, olówó orí mi, torí tí ò bá síbẹ̀, kò sí ẹni tí ó ń jẹ́ èmi. Tí ò bá síbẹ̀, ẹ mọ̀ pé ẹni nǹkan tí ò bá ti lórí lọ́dọ̀ wa, ìṣèkú là ń pè é. Nítorí náà, ọkọ mi ní orí mi, ẹ pẹ́ fún mi o, ẹ ní fàìsàn lọ́gbà. Olóhùn tún fún mi ní 100,000. Àbúrò mi, Ìfẹ́ Olúwa, àbúrò mi dáradára, ọmọ ìyá tó ṣọ̀wọ́n ni, ó lóun fi 20,000 support. Mo ti ń fi àsìkò yìí, mo fi ń lọ́lẹ̀ ní o cathedral. Nítorí náà, mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn ẹ bá wa dá sí ká ṣe cathedral fún ìlú Òró. Ẹ má sọ pé torí pé bóyá ṣọ́ọ̀ṣì ni à mo gbọ́dọ̀ tóbi. My pastor, ẹ káàbọ̀ sà, ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ ṣé. Pásítọ̀ mi nìyẹn o, àwọn tó ń gbàdúrà fún mi, torí kò sẹ́ni tí mo ní lẹ́yìn Ọlọ́run. Wọ́n fi 50,000 wọ́n fi support.
Ló ti wá bẹ́ẹ̀ yẹn, ó gbọ́ pé mo fẹ́ ṣe é, ó dẹ̀ ra tíkẹ́ẹ̀tì, ó dẹ̀ ń bọ̀. Ó lóun tún fún mi ní pẹ̀lú gbogbo ìnáwó mọ́tò tó ti ṣe, ó lóun tún fún mi ní 50,000. Ẹ wo, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, èmi ò kì í ṣe ọmọ Anglican o, ìjọ mímọ́ ni mò ń ṣe, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ibi gbogbo ni Ọlọ́run wà. Nítorí náà àtàwa mùsùlùmí o, tá a bá wà níbí àti àwa èèyàn ló ní kí a kọ́lé fún Ọlọ́run. Ẹni tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́ láti kọ́lé fún Ọlọ́run, ohun dáradára ni. Torí bí Dáfídì ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run tó, ó fẹ́ kọ́lé fún Ọlọ́run. Ọlọ́run ní o kò lè kọ́lé fún mi nítorí ọwọ́ rẹ̀ kún fún ẹ̀jẹ̀. Nítorí náà oore ọ̀fẹ́ ni ẹni tí Ọlọ́run bá bùkún fún láti dá tí sí Ọlọ́run, láti kọ́lé fún Ọlọ́run. Ẹ wò ó, ẹ ní mọ́bí tẹ́ ti mọ́wọ́ yẹn o.
Ẹ sọ fáwọn ìjọ lẹ́ẹ̀kan pé kì í ṣe pé ẹ jẹ́ ọmọ Anglican. Èmi fẹ́ sọ fún yín pé ọmọ Anglican ni mí. Bàbá tèmi senior apostle, ó tún joyè most apostle ní Kérúbù and Séráfù, bàbá tèmi gangan. Àjọ ní church náà ni. Ṣùgbọ́n Anglican ló kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́yìn bíi 60 years tí Anglican ti bẹ̀rẹ̀ la ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe ilé ìta, bẹ̀rẹ̀ sí ṣe church tàbí ìjápọ̀ ilé. So gbogbo yín lọmọ wa, great grandchildren ni wa ni, ẹ àbí ó dẹ̀ yẹ nílùú mi àti Kérúbù àti Séráfù àti Zion, àwa la kọ́ kàtí á sì máa tẹ̀síwájú. Wọn ní ìlú yìí á máa tẹ̀síwájú. Tẹ bá dá school lẹ̀ níbi ẹni fún ọ̀pọ̀lọpọ̀ wa níṣẹ́ ni, àbí àwọn ọmọ wa tó rìn kiri wọ́n á máa ṣiṣẹ́. Ẹ onírúurú àwọn nǹkan tẹ́ ń ṣe yìí ló mú ìrànlọ́wọ́ wá.
Sọ pé kó di ńlá, kó di àràbà, kó di amúlùúwò, bàbá alágbára, má jẹ́ ó gbẹ̀jẹ̀.
Àmín.
Dábàá máa ṣiṣẹ́, má jẹ́ ó gbẹ̀jẹ̀.
Àmín.
Má jẹ́ á káwọ́ ń bẹ̀ o. Má jẹ́ á rí agésẹ̀ wọ́ ń bẹ̀ o. Agbára Ọlọ́run kó ṣiṣẹ́. Má jẹ́ á béèrè ẹ̀mí ènìyàn. Àṣẹ Ọlọ́run ti bàbá, àṣẹ Ọlọ́run ti ọmọ, àṣẹ Ọlọ́run ti ẹ̀mí mímọ́. Kó ya ilé iṣẹ́, kó yà á sí mọ́. Àṣì ilé iṣẹ́ náà ní àṣẹ ti bàbá, àṣẹ ti ọmọ, àṣẹ ti ẹ̀mí mímọ́. Pẹ̀lú àṣẹ àwọn orí adé gbogbo, ó di ṣíṣí fún èrè.
Àdúpẹ́ ara ànúgbà, àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Àtòrí tó gbogbo ènìyàn ló rà ànúgbà. Àdúpẹ́ ara ànúgbà, àdúpẹ́ ara ànúgbà.
Bí àṣà tí wọ́n
Ilé ìṣẹ̀lẹ̀ jẹ́.
Ṣé ó ṣe raw material room dédé nylon yẹn ó ṣe àkọ́kọ́ kó ilé náà kan ilé yẹ tó láti dà lẹ́yìn náà bá ti gbé àtẹ̀lé láì tó bàbá ti fẹ́ wá ṣiṣẹ́ ń bẹ̀ ní ìjọba tó wà kọ́ à ń yìnbọn for one hour àjẹwà sí. Bẹ́ẹ̀ ó ṣe àwọn òṣìṣẹ́ yà bá ṣe ilé aṣọ àbáwọ̀ wẹ̀ ní àwọn bọ̀ sí àwọn wọ̀
Wọ́n ti bẹ̀rẹ̀ sí wá jẹ́ kí kí ẹ. Wá jẹ́ kí kí ẹ.
Bá ṣe lé tán bí a ṣe láàfin yẹn, wọ́n ní bàtà tuntun ìyá fún ọ̀nà yẹn kó bàtà wọn wọn bọ́ alẹ̀ àwọn awọ bàtà yóò yẹ ọ̀nà àwọn ọkọ̀.
Àjọṣe o, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ẹ àti o, ẹ àti àgbẹ̀ṣe o. Ìṣàdúrà yàgbà ní Ọlọ́run mú ṣẹ́kù wá o, kàkà dùnú sí o, àti àkókò díẹ̀ ló ti ọkọ̀ Jésù Olúwa wa.
So ká máa lọ sí orí field àríyá bẹ̀rẹ̀.
Jésù kó gba ìtura, kó gba ìwàláàyè, kó gba ògo, kó gba ìbùkún, kó gba ìtúsílẹ̀, kó gba ìdáǹdè, kó gba ààbò. Gbogbo ẹni tó bá ti wọ pẹ̀lú orúkọ Jésù, kò sí bí wọ́n ṣe wù kán wọlé kán máa mú èdè orúkọ Jésù Kristi. Lórúkọ Jésù, àánú kó wọlé lórúkọ Jésù, ìrànlọ́wọ́ pẹ̀lú orúkọ Jésù Kristi, àṣẹ kúrò Jésù Olúwa wa.
Ẹ ṣe o, ó yá field ká lọ máa gbádùn. Ká lọ máa gbádùn.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.